Lẹ́ni wíẹ̀ lágbàáyé, ibikíbi tẹ́ bá rí ẹgbẹ́ lágbàáyé, dé Nàìjíríà bí dé lọrin mẹ́rin, ọba ní máa yẹ mufti. Ẹ̀rọ bí tọ́jú tẹ́lẹ̀ tẹ́lẹ̀ tí ọba jẹ́ rọ́pútọ̀ Sheikh Adam Ali lórí ntàwà dúró lórí ní ojú lórí Sheikh Adam Ali lórí ọ̀tá kan sọ̀hábà nàbí. Àmọ́ kéèyàn bọ́ síbi mufti, ọmọ ìpè ọmọ tó fẹ́ sọ ní ìmáàmù gan, ọba ní ọ̀yàn, ọba ẹ̀sìn ní ó fi agbára ẹ̀sìn yẹn ìmáàmù. Ọ́fíìsì mi, ọ́fíìsì ìmáàmù ní masáàsì, ọ́fíìsì mi ní fatuwa, ó ju ìmáàmù lọ. Wọ́n á ní ẹ̀yìn ìmáàmù lẹ́yìn mufti, à lẹ́yìn ìgbà tí kọmíṣánná bá yan mínísítà, ọba wa kọ́lọ́ba ni mú gbó dáadáa ká máa dá sí. Adúgbò bọ́lọ́ fún alọ́ba tí ó sọ pé ẹ̀bọ òsìkẹ́ni ọ̀dà adúgbò òfúlù mi. Ẹ̀yin ìlú tí ọlọ́wọ́ bá tí ọba tí fún yín, tẹ́ bá ti yọ́dún sólù, ọlọ́wọ́ fẹ́ yẹn náà lọ́ba rú ẹ̀. Òjò bá lọ àpẹ gẹ́gẹ́gẹ́ gbogbo eré tọ́lá kan sáká kiri rọ́bìtọ̀ tá a dálẹ̀ ti dúró náà yóò gbèsè máa lọ́nu Ìbàdàn náà láì ṣẹ́kọ̀tà rẹ̀. Wọ́n á pè ẹnìkan tí ń gbọ́ àṣọ àbẹ́, wọ́n á ní iná àfa àti ẹ̀, wọ́n á lóun ṣe pé nígbà tó ṣe pé ìpè tí yóò mú ọ, yóò mú ọmọ rẹ, yóò mú aya rẹ. Ara kan bẹ tọkàn wà pọ̀ jù, ọ̀rọ̀ ẹ̀sìn tí ń lọ, ọkàn wà àbọ̀rọ̀ ọ̀rọ̀ sáǹdẹ̀ sóti. Number two, ọ̀rọ̀ ààbò tí ń lọ, ọkàn wà àbọ̀rọ̀ ọ̀rọ̀ sáǹdẹ̀. Number three, ọ̀rọ̀ òṣèlú tí ń lọ, ọkàn wà àbọ̀rọ̀ ọ̀rọ̀ sáǹdẹ̀. Ṣé ó yé mi? Gẹ́gẹ́ bí múmi ní òdodo, kí la gbọ́dọ̀ ọ̀rọ̀ sáǹdẹ̀ mẹ́rẹ̀ẹ̀ta? Ẹgbọ́ ẹgbọ́, ẹ ń lọ straight síbi àlàyé, ẹ sì lọ sọ, ẹ lọ gbọ́ dáadáa. Ètí mo fẹ́ máa ṣàlàyé lé lórí yìí, tí bá sọ̀rọ̀ nípa òṣèlú, ẹ mọ̀ pé pẹ̀lú lórúkọ Jamaat àwọn sùn ní láti 1999, that is 27 years, kì í ṣe especially tó kéré o. Àwọn ọ̀rẹ́ ṣe àṣẹ òṣèlú lókà lásán. Tí bá sọ̀rọ̀ nípa ààbò, ǹjẹ́ lọ́mọ ìpẹ́ láti 2000 mo ti dá security lẹ̀ lágbàá, mo ti dá àwọn ọ̀lẹ̀, mo ti dá security lẹ̀, ṣùgbọ́n wọ́n bẹ̀rẹ̀ sí máa sọ odidi ìlú wo láti bí 2000, 26 years nípa security. Ṣe ẹ̀rọ sọ̀rọ̀ kí n lè advice mùsùlùmí. Tọ́lá sọ̀rọ̀ ẹ̀sìn, 33 years ló kọ Jamaat àwọn mùsùlùmí, 7 years ló kọ Jama rọ́fòdè. Wọ́n kọ́ ṣèjọ kan ní ọdún 5 rọ́fòdè, wọ́n á fi ilẹ̀, wọ́n á sàlàfíà láàrin sàlàfíà pọ́nbélé tó lè mẹ́rin o láti tẹ̀ fíìlì gbogbo nǹkan. Mo ṣe fọ́dún 2, ṣùgbọ́n ààyè máa kátẹ́rà àṣírí lọ́mọ báwọn àfa. Wọ́n á jẹ́ ká rí pé nǹkan pọ̀, nǹkan kan tó ń bẹ tẹ́ ń pè ní haraka, nǹkan kan ń bẹ tẹ́ ń pè ní sàlàfíà. Ẹgẹ́ ẹsẹ̀ ìkejì nígbà tí haraka, àwọn àgbọ̀ tẹ́ bá kátẹ́rà wọn, ẹ̀rí pé wọ́n sọ̀rọ̀ nípa bílú ẹ̀ ṣe rí ni. Tẹ́ bá kà nípa sàlàfíà, sàlàfíà náà, ẹ̀rí pé ntọ́rọ̀ wọn kàn níbi ẹ ti bẹ̀rẹ̀ sàlàfíà, kì í ṣe ìlú àwọn ti bẹ̀rẹ̀ sàlàfíà. Ntọ́rọ̀ tàwọn kàn nílùú bí ẹ ti bẹ̀rẹ̀ òun lẹ́nu sàlàfíà. Sàlàfíà ara Islam ni, àmọ́ kìí ṣe gbogbo Islam. Haraka náà ara Islam ni, àmọ́ kìí ṣe gbogbo Islam. Haraka òun dá lórí pé ẹ má jẹ́ wọ́n jẹ gàbálíà lórí, ẹ já gbórí òkè, ẹ já fi Islam darí ìlú ara wa, ká fi Islam darí ìlú wa, ẹ já lé àwọn ajẹgàba lórí wa, ká lé wọn lọ. Àwọn ìlú kan bẹ̀rẹ̀ pé tí mùsùlùmí ní ìdí mẹ́rin, kìí ṣe àkídà ni problem tó tọ́kàn wọn jù. Ní Saudi Arabia, wọ́n tọwọ́ bá àkídà ní nílùú ànàbí, wọ́n tọwọ́ bá àkídà, ibẹ̀ ní sàlàfíà ti bẹ̀rẹ̀. So àkídà ni àwọn mójútó. Àwa rí i pé nílùú tí a gan ó tiẹ̀ n tí ìṣẹ̀lẹ̀ sáwà ó wọ̀ sí gan méjì yẹn lọ, because àwọn ibi táwọn sọ̀rọ̀ yìí tá a ti mú araka àti ibi tá a ti mú sàlàfíà, àwọn ẹgbẹ́ ẹ̀gán náà lè ṣe ti bẹ̀rẹ̀ tẹ́lẹ̀tẹ́lẹ̀. Ìgbà tí ayé dé bẹ́ẹ̀ sì ń bẹ́ tó dé báwọn ẹnu ibi tó dé bá ní o. Àmọ́ nílẹ̀ Yorùbá, láti 100 ọdún 6 tẹ́tí sí Islam nílẹ̀ Yorùbá, wọn ò bá dé darí rí. Àwọn àbá máa tó dàbí ọba ní ìṣẹ̀lẹ̀ Yorùbá yìí. Nọ́ọ̀tì wọn bá débi ìdarí ló fi ní sultan, orí sultan ni wọ́n bá lé lórí léèbù tó mú àṣẹ ló fi jẹ́ pé máa fẹ́ gbé òfin kalẹ̀. Wọ́n sọ fún ẹ wá, a ní doctrine tíá, wọ́n ní kí ni sẹ̀ríà, àwọn ni wọ́n, àwọn náà bá wájú níbi ọ̀rọ̀ sẹ̀ríà. Wọ́n lè ní ọ̀dà bàtà Yorùbá lọ tí wọ́n lọ síbi òfin customary law wa ni wọ́n sọ, wọ́n sọ pé sẹ̀ríà mẹ́bí ẹ̀sìn sọ àwọn bàbá tí a ní ògbórí òkè, àwọn Awólọ́wọ̀ jẹ́ wọ́n gbórí òkè, because àwọn tí ń lead the politics nígbà yẹn, wọ́n yẹ sẹ́ni tó lè fà yí Islam lẹ̀ torí wọ́n gbọ́yé. Àwọn Awólọ́wọ̀, àwọn tí ń lead the politics nílẹ̀ tí wọ́n gba òmìnira, tí wọ́n sì lead the politics nílẹ̀ Haúsá, àwọn àfáà ni, àfáà pọ̀nbélé tí sọ lábáwá, igbákejì olórí gbogbo mùsùlùmí lágbàáyé ni wọ́n fi jẹ olórí ọbí total alam islami, ìyẹn ni líìgì gbogbo orílẹ̀-èdè mùsùlùmí lágbàáyé. Àwọn á lọ jẹ igbákejì ọba Saudi láti Nàìjíríà. So ní ilẹ̀ káàró jẹ́rẹ́ bí ó ti pẹ́ wá sí wọn kọjá masasi ló fẹ́ pé ìmáàmù wọn máa jẹ, ìmáàmù wọn máa jẹ, wọn ò fi máa àyàsíta lọ́yọ̀ yẹn mufti, wọn ò máa àyàsíta lọ́yọ̀ yẹn kí ni o mufti. Lẹ́ni wíẹ̀ lágbàáyé, ibikíbi tẹ́ bá rí ẹgbẹ́ lágbàáyé, dé Nàìjíríà bí dé lọ́rin mẹ́rin, ọba ní máa yẹ mufti. Oyè tí lè máa mú ìmáa yàn ní bàbá àdínní, sàmàrí àdínní, kìnìún àdínní, ẹkùn àdínní, ọlọ́mọdé àdínní, ẹ̀kọ́ ìkẹ́ tó yan fúnra àdínní lẹ́wọ̀n yẹ àdínní lẹ́ máa yà. Àmọ́ kéèyàn bọ́ síbi mufti, ọmọ ìpè ọmọ tó fẹ́ sọ ní ìmáàmù gan, ọba ní ọ̀yàn, ọba ẹ̀sìn ní ó fi agbára ẹ̀sìn yẹn ìmáàmù. Ọ́fíìsì mi, ọ́fíìsì ìmáàmù ní masáàsì, ọ́fíìsì mi ní fatuwa, ó ju ìmáàmù lọ. Wọ́n á ní ẹ̀yìn ìmáàmù lẹ́yìn mufti, à lẹ́yìn ìgbà tí kọmíṣánná bá yan mínísítà. Ti mú ẹnu bá abala ẹ̀sìn náà ní tí ń dìjà ń bẹ̀. Wọ́n ò fẹ́ níbi abala ẹ̀sìn wa ń bì, wọ́n ò fẹ́ káwọn darí àwọn. Wọ́n kálukú ní sọ pé ilé ké wà lọ́yẹ̀kọ́ darí, àfáwà lọ́yẹ̀kọ́ darí, àwọn ọmọ kí àfáwà lọ́yẹ̀ máa darí. Àwọn aráfà yìí gbogbo ẹ̀ gan-an táwọn bàbá yín nínú ẹbọ tí ọ̀pá rẹ̀ mẹ́ẹ̀ẹ́dẹ́ Islam, àwọn ọkàn rádaràdán, ẹ̀fẹ́ gbà fún ẹni, ìjà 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 làwọn ìjà nílẹ̀ Yorùbá. Wọ́n máa kógun jara wọn lọ́mọ àbẹ́ ẹ̀kọ́ ni wọ́n kóra wọn lẹ́rú nígbà wọn wà láyé ẹbọ.
Kíní náà ò tí ì tán lára ẹlòmíì nínú ẹ̀sìn àsọ̀bíyà. Mùsùlùmí ò kì í ṣe àsọ̀bíyà. Ibi abá ti bá ètò Ọlọ́run náà ni ó yá ti máa ṣe. Wọ́n bá ṣe yípadà pàtàn, òun ló pè wá sí nǹkan, òun lọ́kọ́ wa lẹ́kọ̀ọ́ àgbà fún náà ni àtẹ̀lé òun lóṣòdodo àtẹ̀lé. Ẹ̀ kí gbogbo wa káwà lẹ́yọ kan. Sokoto ní headquarter gbogbo mùsùlùmí ní north, níbo ní headquarter gbogbo mùsùlùmí lẹ́yìn Yorùbá? Wọn fẹ́ gbà. Ẹ̀gán pọ̀ rọ́bìtọ̀ tí à ń jà sí yìí, èyí tí wọ́n dálẹ̀ 1964, aráàlú ti dákàlẹ̀ 1962. Bàbá àáfàá Sheikh Abubakar ó ti dákàlẹ̀ ọdún tó ní rọ́bìtọ̀ tó mọ̀dárí Islamiyà. Wọ́n dẹ̀ lọ ṣe conference ní ilẹ̀ Kuwait. Kuwait dẹ̀ promise pé wọ́n náwó lé lórí, wọ́n help wọn. Tí ì bá ṣe accident tó ṣẹlẹ̀ ní 1980 alákọ́ ni bàbá wọn kì í ṣẹgbẹ́ àwọn tó dá rọ́bìtọ̀ 1964 ni. Bàbá tó jáde yẹn, bàbá tó lajú ni, tó sọ lágbára gidi. Òun ní ọba pé gbogbo àwọn àfáà wà sí wò ẹgẹ́ nìsín. Ṣùgbọ́n àwọn tí wọ́n lọ bòmí, wọn fẹ́ kí wọ́n owó tó wá mọ́. Kódà ìgbà táwọn 1964 fẹ́ dá tiẹ̀ náà lẹ̀, kò sẹ́ni ó rí pé kankan bẹ́ẹ̀ wù, kò dẹ̀ sẹ́ tó fẹ́ wù. Ẹ̀gbọ́n mi tí wọ́n bá bẹ́ẹ̀, gbogbo àti wò bá ti gbórí jáde, wọ́n bá fẹ́ claim ìsíwájú ni 1962 yẹn la fẹ́ claim. Ẹ̀gbọ́n mi, tàbí bí kẹ́lẹ́ mi ọmọ Yorùbá fẹ́ sọ wípé àwa lọ̀gá yín, àwọn sì lọ̀gá níbi ìtàn, àwọn alákọ̀ọ́kọ́ mọ́sálásí, àwọn alákọ̀ kéwú. Kí lọ́run tó máa kéwú láti ń kéwú. Ìdí lọ́run bí ju wa lọ ní pé Ìlọrin lọ́kọ̀ sí Emirate, that is Islamic government. Nípa bẹ́ẹ̀, ọ̀gá ní Ìlọrin jẹ́ fún wa, torí tó ṣeun òun ló lè jù ní Islam. Islam Ìwó, mọ́sálásí Ìwó láti 16, Islam Ìlọrin 18. Ṣé kò wá sí káàpù tó lágbára jù bẹ́ẹ̀? Bẹ̀tà wọ́n bá ti adé bíi ìmọ̀ra kápẹ́ ọba ní àmì ẹ̀ bí ará Ìlọrin ṣe pé tiẹ̀ ọ̀tán ọlá sì yẹn tó tún ọlá. Àáfàá ló bí ọba, àáfàá Álímì òun ló bí ọba nílọrin. Ẹ má padà o, ọlá ní Ìlọrin ní o ṣáájú wa o, a sì gbọ́n láti síbẹ̀. Àmọ́ Yorùbá rẹ, Yorùbá yòókù, ẹ̀yin náà fún àwa náà lọ́la wa kí ẹ bá fọ́ǹbù kọ́sọ́mà lù kankan. Ẹ má kà ṣe tribalism lù kọ́sọ́mà lù kankan. Talara Ìbàdàn, talara wò sọ́dà kó nígbàdí ó ti wá ẹ̀mọ́ ọ̀dẹ̀kọ́ níbàdàn ni. Ṣe ìwó wọn ò ní sọ pé kẹlẹ́ ti rìn wá? Kódà wọ́n tún máa sọ fáwọn ọmọ ọlọ́ba níwò wípé ńgbà ẹ̀dẹ́ wò ń bí ẹ̀ bá kan o, ẹ̀ bá kan wọ́n ló kọ pé àwọn ọmọ ọba àìfẹ́ bẹ́ẹ̀ kéèyàn pàtàn. Kò sínú kàtí ẹ̀rí kátẹ́ ìlú tí ọba yẹn. Òkè ẹgbẹ́ tribalism lẹ̀ àlàbọ̀líyà ni pé ẹ̀sìn ìtí mo sọ̀rọ̀ yìí iná ní lábalẹ̀ ẹ̀sìn tribalism ọ̀tẹ̀ ọwọ́ àbẹ̀ àwọn ọ̀sọ̀tẹ̀ o. Àwọn sábà gbèjà Islam, àmọ̀ defend Islam. Ọba wa kọ́lọ́ bá ní mú gbó dáadáa ká máa dá sí. Adúgbò bọ́lọ́ fún alọ́ba tí ó sọ pé ẹ̀bọ òsìkẹ́ni ọ̀dà adúgbò òfúlù mi. Ẹ̀yin ìlú tí ọlọ́wọ́ bá tí wọ́n ti fún yín, tẹ́ bá ti yọ́dún sólù, ọlọ́wọ́ fẹ́ yín náà lọ́ba rú ẹ̀. Òjò bá lọ àpẹ gẹ́gẹ́ gbogbo eré tọ́lá kan sáká kiri rọ́bìtọ̀ tá a dálẹ̀ ti dúró náà yóò gbèsè máa lọ́nu. Ìbàdàn náà láì ṣe headquarter rẹ̀, ṣùgbọ́n Ìwó yóò jẹ́ spiritual kí ni o headquarter àjọpín ni. Ìbàdàn ní ọ́fíìsì rọ́bìtọ̀ wà. Ìbàdàn náà táwọn Yorùbá faramọ́ ni o, tí wọ́n bá ti faramọ́, Ìbàdàn náà lọ́ọ́ yà fi ṣe ààrẹ gbogbo, àmọ́ spiritual headquarter ẹ̀ gẹ́ nísẹ̀ wọ́n bá ní tuntun wòlé èyí ni ó tọ́ka sí pé kálukú sí kíni wọ́n gbà kọ́ra wọn. Ìmọ̀ràn náà lòun náà wọ́n bá láwọn fẹ́ kásá sí Islam, ká gbìyànjú kásá sí yọrí. Ẹ̀ rọ́bìtọ̀ ti tẹ́lẹ̀ tẹ́lẹ̀ tí wọ́n bá jẹ́ rọ́bìtọ̀ Sheikh Adam Ali lórí ń táwà dúró lórí ní ó dúró lórí. Sheikh Adam Ali lórí fíkàrà ní jẹ́bẹ̀, dáwà ní jẹ́bẹ̀, kíkà sí táìtù. Ẹ̀ gbọ́n mi, Sheikh Adam Ali lórí ọ̀tá kan sọ̀hábà nàbì kò wí ìkú rí lórí ẹnì kankan nu wọn. Sheikh Adam Ali lórí ọba àdìsí kọ́ ọwọ́ ẹ̀kọ́ àdìsí gbogbo tí ààrẹ ló ti kóòtù àdìsí. Sheikh Adam Ali lórí wò bí ẹnì kan dáa ní rọ́bì tó ń gbàtà wọn bẹ kó tó wá sọ yamayama sí Islam àbí sí àwọn sọ̀hábà nàbì. Ẹ tẹ̀lé Sheikh Adam Ali lórí àwọn tá à ń tẹ̀lé rẹ̀ lọ́nà fún màmá mú ẹ̀gbọ́n kan tí bá dá Adam Ali lórí gbé kalẹ̀, ọmọ máa gbé fún abẹ́yẹn ọmọ ẹ̀yin ni ẹ máa jẹ. Àwọn là ń tẹ̀lé Sheikh Adam Ali lórí, Murtada Salam, Sheikh Abubakar Muhammad Kamaludin, Sheikh Kamaludin Aladabi, àwọn ọmọ wọn. Ẹ bá àbí ju ẹ lọ kí ẹ ṣe pé gbẹ ẹ bá tí kò nu ẹbọ ẹ bá tó jẹ ẹ bá tó dá bàbá yín tí Islam bọ ṣé ẹ̀sìn kan yín ẹni àwọn aláwọ̀ ṣe pé sọ́ọ̀dọ̀ bàbá rẹ ni. Wọn náà wà ọmọ kéwòn kíní kan làwọn gbogbo èdè sọ ọmọ kéwòn tọ́ọ̀gì àwọn bàbá mi àbá náà yẹ bá bá fẹnu kọ lára rẹ, Ọlọ́run lè bínú sótò tó gùn kan rẹ ọ̀parẹ́. Ṣùgbọ́n ó sì mọ́ bàbá mi. Bàbá mi ṣe tọ́ọ̀gì ló sún wọ́nà wọ́nà, bàbá mi kì í ṣe tọ́ọ̀gì ló súnà ni, àdáwà súnà ni dáwà àfa àtìyà. Wọ́n á pè ẹnìkan tí ń gbọ́ àṣọ àbá wọ́n á ní náà àfa àtiẹ, wọ́n á lóun ṣe pé ó ń gbàgbọ́ tó ń ṣe pé ìgbè tí yóò mú ọ, yóò mú ọmọ rẹ, yóò mú aya rẹ. Àwa o, kí ni amọ̀mọ́ àwọn ànábì Ọlọ́run máa bu wọn, máa ṣe pé fún wọn, máa pẹ̀lú pọ̀ tí ó sì kí ni tí ọ̀dà máa ṣẹ̀ nítorí ipò tó fẹ́ wà ní. Ẹ̀yọ́ máa ya nínú ẹ̀sìn tí ń lọ nìyẹn o.